Advanced Brothers Club, gbogbo wọn pátá ni a kí. Ó já sí pé bàbá wa Adéròmú, àwọn ọmọ sí pọ̀ bíbá ilé ni. Alihamdulilayi, èmi náà tẹ rí ọmọ Mùṣín lèmi náà. Mùṣín kìí sọ ọmọ bú, èmi ò sọ ọmọ bú o. Ọmọ àbí nǹkan ṣe ọ ni òní sunlé. Ọmọ Mùṣín lèmi, èmi ò ṣe ọmọ bú. Ọlọ́wọlé àti tóbi àdébùwà Muhammad. Bàbá wa Adéròmú.
Wọ́n ní ẹgbàá lẹ́yìn ọ̀gá.
Ọlọ́wọ́ wọ́n jẹ́ kẹ́ fi ọlá pìtà burú láyé yìí. Ààrẹ ni báwọn ṣe ámì dáadáa tó nílọ. Ẹ yà nkẹ́tẹ́ máa yà lẹ́ẹ̀kan náà.
Ó yá.
Ẹ dákun, ṣe bẹ́ẹ̀ yà nkẹ́tẹ́ máa yà, má ní kí kú omi kan o. Ẹ yà nkẹ́tẹ́ máa yà. Naam, bàbá Ádámù sílá ọba.
Wọ́n ní ẹ dúró tì wọ́n.
Dúró ti bàbá mọ́kà, tó bá ṣe báyìí ó ń ṣe mí lábùkù nù o. Dúró ti bàbá báyìí. Kíní ìtún ti lọlẹ̀ o.
Ọ̀gá ti ń lọ́lẹ̀ o.
Wọ́n sì ní ká má sọ bẹ́ẹ̀. Bàbá, ẹ̀yin lẹ́ni àkọ́kọ́ tí màá kọ́ fi hàn. Gbogbo tọ́lọ́run bá ti ṣe fún yín látara àwọn ọmọ àti gbogbo ìgbésí ayé, Ọlọ́run ní jẹ́ fi parun láyé náà. Jẹ́ àkọ́kọ́ fèsì Ádámù ìṣúra. Owó àdúrà bàbá ibi àpè wọn bọ́ta. Ọlọ́run má fi àrùn tí ò gbóògùn àti tó gbóògùn, Ọlọ́run má fi ṣe bàbá wa Adéròmú. Kárí gbogbo ayé ni wọ́n ń gbọ́ Adéròmú. Bàbá tí ń jẹ́ bẹ́ẹ̀ gangan, ayé ò dá wọn mọ̀, ẹni tó polongo wọn ni. Pẹ̀lú ògùn Ádámù ìṣúra, ìràwọ̀ rẹ̀ ò ní wọ́ọ̀kùn. Ẹ̀dọ́gbẹ́ bá wa ṣe ámì náà. Wọlá ti tóbi ànábì wa Muhammad. Wọlá Al-Qur'ani bàbá, ẹ̀yin náà mú ti yín náà jáde ₦5,000 látọ̀dọ̀ yín. Bismillah. Adam Mastura.
Ajá Masura.
Alájà wa yẹn dà tí wọ́n bá mi ṣiṣẹ́ bíbá ilé kan.
Àwọn ọlọ́lẹ́yìn.
Ẹ̀dọ́gbẹ́ dúró báyìí. Mo fẹ́ wo èèyàn kọ̀ọ̀kan, bàbá gba ₦100,000 lórí kínní wà láìta láì kò jù. Adam Mastura ni. Ẹ ọmọ ẹ sàmúdání. Bàbá wa ẹni ààrẹ ẹ ní kúkú òjijì. Wọlé anábùwà Muhammadu. Látọ̀dọ̀ bàbá wa ààrẹ ₦5,000. Ajáwa Mastura Adéròmú, owó ₦2,000. Ẹ̀yin ọkùnrin, ẹ sọpọ́tì bàbá ₦5,000, ẹ tí ó bá sọpọ́tì wọn. Bismillah. Bàbá wa yìí wọ́n ní látọ̀dọ̀ àwọn owó wọn ọmọọ̀sẹ̀ ẹ̀ ₦1,000. Ọ̀yá ọ̀yá ọ̀yá, bismillah. Ọ̀yá ẹ̀yin ọkùnrin, ọ̀dà ẹ̀yin ìyá wa, bismillah. Bàbá wa ₦1,000. Bàbá wa ₦1,000. Bàbá wa ₦1,000. Ìyá wa ₦1,000. Ìyá wa ₦1,000. ₦500. Bàbá wa yìí náà, àwọn náà ní ₦1,000. Ọ̀yá bismillah, ọ̀yá ọ̀yá ọ̀yá. Bàbá wa àwọn náà ní ₦1,000. Ìyá wa ₦500. Bàbá wa ₦500. Ọ̀yá bismillah. Àbá wa yìí náà ₦1,000. Ìyá wa ₦500, ₦500, ₦500, ₦500. Ìyá wa ₦500. Ìyá wa yìí náà ₦500. Màmá mi náà ₦500 kò nídìí ẹ̀yẹ bílẹ̀. Ó jẹ́ ₦1,000 báyìí. ₦500. Ta ló kù? Èló ní bẹ̀? Èló ló di alájà? ₦22,500. Ẹ dákun òkìní tí wọ́n fẹ́ gbé kọ́ bàbá lọ́rùn dà.
Ó ti wà bẹ́ẹ̀.
Bàbá mi jíjà àdúrà.
Àmù. Action.
Bàbá, ẹ máa bọ̀ sà. Ẹ máa kó lọ, ẹ máa kó lọ. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Ọwọ́ ara yín náà ni.
20,000 ni wọ́n gbà.
Bàbá ní àwọn fẹ́ gba ₦20,000. Adam Isora.
Tó gbé kọ́ lọ́rùn. Ìsọ̀fẹ́ o.
Bismillah.
Iṣẹ́ méjì.
Irọ́.
Gbogbo lọ́rẹ̀.
Wọ́n náà fẹ́ ṣe ní ₦20,000. Ẹ máa bọ̀ bàbá. Ẹdú ẹdú.
Ó dẹ̀ ná, ó dẹ̀ ná.
Óyá óyá óyá.
Ẹ ná ná.
Óyá óyá óyá.
Ọ̀yà kò wá.
Óyá óyá óyá.
Bismillah.
Ní mọ́ lẹ́ẹ̀mejì ẹ̀kan iná ni ó ìṣòro mú.
Òjíṣẹ́ ńlá Muhammad. Mo bá gbé bàbá wa
Ọ̀yà ọ̀yà. Ádámù Sura tèmi ní success. Ẹ sọpọ́tì wọn, ìyá wa yìí náà ₦1,000.
Owó bọ̀ ṣé wọ́n ní
Wọ́n ní kẹ́ sọpọ́tì wọn. Ànà fún mi lọ. Ẹ pariwo ẹni ìkankan ò ní ṣe yín ààrẹ. Ẹ̀yin náà máa ṣe nǹkan.
Ọ̀tá rẹ̀ ò ní sinmi mọ́.
Ọ̀tá yìí ò ní sinmi mọ́.
Ọlá ni mo gbé sí Ọlọ́run yìí.
Àmín.
Ó rí lò pẹ́. Ẹsẹ̀ yẹn sì.
Yes.
Ẹ pariwo Allahu Akbar. Ayọ̀ bẹ́yìn lè jókòó. Ẹ lè jókòó. Ẹ jẹ́ kí a lọ ta ló ta invitation ẹ̀kọ́ lọ́wọ́ mi. Ẹ jẹ́ a lọ sí ọ̀dọ̀ ìyá wa Alhaja wa Basirat Abisoye Ajayi. Káwọn bọ́ńtà tó gba àwọn tó bá tẹ̀lé wọn wálẹ̀ kan náà. Alhaja wa Basirat Abisoye Ajayi Adẹ́tìgà Dínì Zawiyatu Bídàdúrà àwọn dà. Ìyá wa Adẹ́tìgà àwọn dà. Ẹ pé àwọn èèyàn yín jáde ká tẹ̀lé yín lẹ́ẹ̀kan náà, ẹ pè wọ́n, ẹ pè wọ́n ká tẹ̀lé yín lẹ́ẹ̀kan náà. Bismillah. Ẹ jáde dé lẹ́ẹ̀kan náà. Bismillah, bismillah, bismillah. Bismillah. Màmá wa Adẹ́sìgà Dínì Gbígbàdúrà Zawiya. Màmá wa Basirat Abisoye Ajayi. Gbogbo ẹgbẹ́ bá tẹ̀lé wọn wá, ẹ máa bọ́ ta lẹ́ẹ̀kan náà. Bismillah. Ẹ máa wí fún màmá wípé Ọlọ́run má jẹ́, Ọlọ́run má dá ká má dẹ́sẹ̀ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run máa sọ ìdá lábọ̀ ara. Ọlọ́run má dá ká má dẹ́sẹ̀ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run má dá ká má dẹ́sẹ̀ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run máa sọ ìdá lábọ̀ ara. Ọlọ́run máa sọ ìdá lábọ̀. Nítorí pé ọba òkò dídí ọba òkè òkò jẹ àdáwọ̀ tó torí ẹ̀sìn yẹn wálé wálé wálé. Màmá, wọ́n fẹ́ dé, wọ́n ti ṣe introduction yìí. A fẹ́ gbé nǹkan sí lọ́rùn látọ̀dọ̀ yín ₦5,000. Agbẹ́sìgà dínì. Wọ́n ní ìyá dáadáa, ìyá àlùbáríkà ni màmá. Ìyá dáadáa. Ìyá wa Agbẹ́sìgà dínì. Zawiya gbígbàdúrà.
Kejì máa ṣe rere láyé mi, máa ṣe rere. Àyà mi gbàdúrà mi o. Sírílì fàdọ̀ mọ́ kí ẹ màmá mi dáadáa ní. Ó ní tí ní máa ṣe rere láyé mi, máa ṣe rere.
Wálé wálé wálé. Ẹ wálé, ẹ wálé. Ẹ wálé.
Ọ̀gá, ẹ̀yin náà máa wọ sílò láìpẹ́.
Ẹ wálé, ẹ wálé. Ẹ wálé. Ẹ oúnjẹ ọmọ ni kò ní kúrò lẹ́nu yín. Ẹ bá wa ṣe ámì náà. Torí pé ìjọ tẹ̀ ń jí lóru, tẹ̀ ń ṣe wàhálà lórí ọmọ, kò sí ìyá ńlá yẹ ẹni tó wà ń bẹ̀. Ìjọ tí ẹ wà nú oyún tó ń wọ́ sẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, tó ń wọ́ sẹ́gbẹ̀ẹ́ òsì, tẹ̀ ń dààmú lórí oyún yẹn, kò sí ìyá ńlá yẹ tó wà ń bẹ̀. Ìjọ tẹ bá wá fẹ́ jẹun ọmọ, téèyàn kan bá wá sọ pé ní orí òun fẹ́ burú, ọlọ́mọṣàbá ara lọ sálì kìámà. Ẹ bá wa ṣe ámínà fún ìyá wa tèmi sọ́sẹ̀. Wọn láti tóbi ànábùwà Muhammad. Màmá ẹni wípé níbi mo ti gba owó ìyàwó àfáà lẹ́ẹ̀kan, afábalẹ̀ gbà nínú ìyá wa ní Ọlátẹ́jú Mọ̀sìn náà lẹ́wà tí ò rójú. Jama Nawaru dín ní tààrà lèmi gbà kan àfi bẹ́ẹ̀ ráyè ẹ̀ mọ́ ni. Fi sabilillah. Màmá bá a ti dúró yìí, bá a ti dúró yìí ní owó pé ní àpè yí bọ́ta. Màmá ẹ má bínú o, owó yẹn ò ní dín ní ₦50,000. Kò ń ṣe pé ní èrò ajámi sóra wo bíbá yìí. Bí ní ìgbà kan nígbà kan ajámi sóra kò rí báyìí tẹ́lẹ̀. Ìwọ gangan fúnra ara rẹ o lè kó ₦50,000 yẹn sílẹ̀ táyé ò tí ìgbésí ayé ò ní mọ̀ kó fi sílẹ̀. Ẹ má jà tanra wa. Mo ṣe mistake ní ₦100,000 ló yẹ kí n pè é. Èrò kan la ní ìdí àwọn èrò kan ló dúró yìí. Mo ti gbàgbé orúkọ màmá wa yìí. Alájà, ẹ má bínú orúkọ yín mà. Alájà wa Adéjọkẹ́ Ọlọ́run, alájà wa Mọ̀súrọ́ Látìmọ̀n, alájà wa Ọmọlẹ́wà, gbogbo yín pẹ̀lú ògbọ́lẹ̀ ní lukudéètì. Látọ̀dọ̀ màmá, ẹ fún mi ní owó ₦10,000. Alájà wa Isiwa Fọlárin, ẹ má bọ̀, ẹ má bọ̀. Ìyálàyà Fisáyọ̀ Clinic, ẹ wá ná kẹtọ́ máa lọ, ẹ lọ gbé báàgì wa. Màmá wa, mo sọ lẹ́ẹ̀kan fún bàbá wa pé ní ẹ̀yin bàbá àti màmá wọn mọ̀ yín bì kankan. Ọmọ tó jẹ́ kí wọ́n mọ Adéròmú káàkiri gbogbo ayé ni.
Alhamdulillah.
Mo ń bọ̀ wá ṣàdúrà fún Ádámù Sura. Nínú àwọn olórin tí wọ́n yé fi ojú dìyàn, wàláì tàláì, mo rántí ìjọ kan tá a wà lálákùkọ, bàbá síbi mama Ansarudeen Muhammadu Raji, wọ́n ṣaláìsí, àwa lọ fẹ́ lọ sí wọn. Ìjọ tó wá ṣe jọ́ mẹ́ta, Ádámù Sura wa wàláì, ó sì rí tí mo jókòó, ó sì wá dìde wá kí mi.
Bẹ́ẹ̀ni, bó ṣe máa ń ṣe nìyẹn.
Ìṣúra pẹ̀lú òkú Ọlọ́run ọba, ìràwọ̀ rẹ̀ ò ní wọ̀gbọ̀n.
Amínà.
Kò sí bẹ́ẹ̀, ẹ tó bá wà ń ta kó máa ṣọ́ra o. Ṣùṣùgbọ́ ẹni tó bá wà ń ta tó bá ti ga òun ló kúrú o. Ádámù Ìṣúra ò ní ṣubú.
Amínà.
Wọlé ànábọ̀ Muhammad.
Sallallahu alaihi wasallam.
Owó tí mo kó dání, mo mọ̀ pé kò less than ₦2,000. Abẹ́ẹ̀kọ́ ni alájà tó ń gbowó dání dà.
Àti sóyún náà ti ń kawó.
Alájà tí wọ́n ń ṣiṣẹ́ bíbá ìgbà.
Àwọn onílẹ̀gbẹ̀yìn.
Ẹgbà. Ájà Mastura kò lé mi lọ́wọ́ báyìí. ₦5,000. ₦2,000. Mò ń bọ̀. Dúró ṣe mẹ́tẹ́ nǹkan ẹ má rọ́ọ̀ṣì mi. ₦1,000 ni. Ẹ jẹ́ bọ́sà alájà wa Adéjọkẹ́ àbí. Dúró, má dàrú má mi lọ́wọ́. Ẹ má gbà lọ́wọ́ ẹ o. Ẹ má gbà lọ́wọ́ ẹ o. Ọ̀dà àníbi ẹ jẹ́ kájà mi sólà kó gba ₦50,000 yá. Bismillah. Bismillah. Ọ̀yà. Ọ̀yà. Yóò gbà, yóò lè ẹ̀hẹ̀ bá ti sọnù. Ẹni tí ó bá fẹ́ ṣe TMC àti tó bá fẹ́ kọrin kò gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ní tìjú. Tó bá ń tijú ó bá ń ṣe báyìí, ó ní rí nǹkan kan lọ.
Bàbá wa gbígbà àdúrà wo.
Gbogbo wọn òṣòro dámọ̀, gbogbo àwọn àbúrò àbẹ́gbọ́n ni, àwọn ẹ̀gbọ́n ni, wọ́n ju ara wọn tí ò da.
Àti wọ́n ń ṣe máa lè.
Bẹ́ẹ̀ ni, ààrẹ lẹ́jọ́. Allahu Akbar. Màmá mi, ẹgbọ́n nínú ẹ̀yin àti bàbá wa, tá làwọn máa jọ?
Àwọn méjèèjì.
Dájú wọn dà, ẹ̀sùn tọrọ ti yín.
Ọ̀gá.
Bí àgbẹ̀ni ti lọ, ó ti kúrò ní
Mọ́mì mo bọ̀. Ó yá mọ́mì mọ́mì Sunday. Ó mú kankan lẹ̀. Kò tí ì mú. Mọ́mì Sunday ẹ̀dá mi lò. Mọ́mì má bọ̀ bí. Ó yá ó yá ìyàwó àfà.
Alájà ní kò gbà.
Ó ti fún wọn lẹ́ẹ̀kan náà. 40.
Wọ́n ní ẹgbà lẹ́yìn. Alájà.
Ó yá 50,000 ti pé.
Alájà wọ́n ní ẹgbà. Ọyá alájà gbà.
Ọ̀gá ọ̀gá lọ.
Wọ́n ní ọgbà.
Ọ̀gá wọn ti lọ jòkó.
Wọ́n máa ṣe 10,000. Wọ́n ní kẹ́ ẹ mú account number wá. Wọ́n ní ẹ mú account number wá. Ájàmí sórí àbọ̀ báyìí. Gbogbo abiyamọ tẹ́ wà ní báyìí. Bó o bá ti ṣe tá a fẹ́ ṣe, ó ti ṣe tọmọ tiẹ̀ náà mọ́. Ẹnì náà kásímì sóra. Pẹ̀lú ògbó Ọlọ́run àti ilẹ̀ ànẹ́bùwà Muhammad. Ó ṣe kínní bí ìgbà ó sì perfect. Ájàmí sóra, gbogbo ibi tó bá lọ láyé, tó bá ti ń jáde báyìí, ò ní lò bí ẹ̀tẹ́. Kìí ṣe ọ̀fọ̀ o, ọ̀fọ̀ kan lélẹ̀ wọ́n ní ṣẹ̀kẹ̀rẹ̀ kan kìí ló bá wọn lòdì ìbànújẹ́. Ẹ lè rí òde ìbànújẹ́ kan tí wọ́n lu ṣẹ̀kẹ̀rẹ̀ mẹ́. Ájàmí sóra ẹ̀hẹ́ òun nù ò ní lòdì ẹ̀tẹ́. Gbogbo ẹni bá wá ní òkú ibi tí mìfúrà máa gbà lájẹ́, ọlọ́mọṣàbà ara lọ ọ̀run alákòókò. Ájàmí sóra ní tó bá tọ́ lówó àdúrà 5,000 àwọn jáde báyìí.
Oya. يزيد يزيد كل يوم.
A máa ṣe máa ṣàdúrà yẹn. Òun náà ní kò mú dání rọ. Ìwọ náà ní kò máa gbà yẹn.
يزيد كل يوم
Ẹ̀hẹ́n.
يزيد يزيد كل يوم إلى العلا.
Ájàmí sóra ò ní kúkú òjijì. Ìràwọ̀ rẹ̀ ò ní wọ̀ ọ̀kàn. Ayé tí ń gbọ́hùn rẹ̀, wọ́n ní kọ̀hùn rẹ̀. Ó ti ń dùn létí aráyé, kò ní di ohun ẹ̀fọn. Wọ́n láti wọ́n wá rán mi ní iṣẹ́ kan, ẹ bá nà ká ní báyìí.
Pé kí nù?
Sájà Misura, màmá mi, wọ́n rán mi ní iṣẹ́ kan. Sájà Misura, ibi eré la ti ń mọ̀ tọrọ àṣìṣe eré ní báyìí. Ọlọ́run o, kí ọdún yìí tó délẹ̀, October 1st lè ní. Wọ́n akéde mi ti wà yìí, mi sínú àfà tí máa ń jẹ ìjẹkújẹ láyé mi.
Wàláì.
Tí n bá jẹ kọ́lọ́wọ́n bá má gbàdúrà mi.
Ẹ pẹ̀lẹ́.
Ọlọ́run wọlé àná wọ́n wọlé àwájú ọlọ́ Ádámù Misura, kọ́dún yìí tó délẹ̀, Ọlọ́run má sábà mi yọ̀ǹda àlùbáríkà fún wa. Àlùbáríkà láti tóbi ànábì Muhammad. Wọ́n ní ₦10,000 ti wọlé o. Ẹ jẹ́ apanupọ̀ ṣe bisimilayi kúlúwọ̀ láwù mẹ́ta. Wọ́n á pé wọ́n ti fi ọmọ ròyìn Ọlọ́run. Ádámù Misura, ìbejì ìbejì tó dájú pé wọ́n gan máa sọ pé ní o ti sú ẹ. Bí ọmọ bíbí ti sú ẹ, wọ́n bàbá mi ṣe fún ọ.
34.
Bá a ṣe pọ̀ tó yìí, gbogbo ẹni bá ní kọ́ mọ̀ ṣe ṣe, ọlọ́mọ sábà ara lọ sálẹ̀ kìí. Ẹni bisimilayi rahman rahim tó bí. Ẹni kúlà máa àwùjọ bí.
Gba tiẹ̀ pọ̀.